Àwọn onílẹ̀ náà, mo fi wọ́n kí yín. Gẹ́gẹ́ bí secretary ṣe sọ, irú ọjọ́ ìní a ti ń retí kó wáyé, àmọ́ Ọlọ́run wá kádàrá pé èní yìí ló máa wáyé. A dúpẹ́ fọlọ́run. Àkọ́kọ́, màá kọ́kọ́ fi àsìkò yìí, màá fi commend yín lórí iṣẹ́ takuntakun tẹ́ ẹ ti ṣe nílẹ̀ Yorùbá. Mo dẹ̀ tún bá yín dúpẹ́ wípé ìmọ̀ràn tá ò ṣe lórí yín, ìmọ̀ràn tá ò dẹ̀ ní ṣe lórí gbogbo wa. Iṣẹ́ takuntakun tẹ́ ẹ ṣe nílẹ̀ Yorùbá kò kéré tí gbogbo wa mọ̀. A dẹ̀ nígbàgbọ́ pé ibi tẹ́ ẹ ṣe dé nígbà yẹn kò ní kú síbẹ̀, a tún máa tẹ̀síwájú ni. Ẹni bá ní kó kú síbẹ̀, ilé àtọ̀nà ẹ̀ ńkọ́?
Àṣẹ
Àṣẹ wà, àṣẹ wà, àṣẹ wà.
Mo commend yín torí nígbà tí iṣẹ́ tẹ́ ẹ ṣe tó bẹ̀rẹ̀, tí ròyìn káàkiri gbogbo àgbáyé, tó káàkiri gbogbo Nàìjíríà, èmi bí ẹnìkan, inú tèmi ń dùn ìtorí ìjà tiwa lẹ kọ́kọ́ ń jà, ìjà wa àgbẹ̀ òun lè ń jà. Púpọ̀ nu wa ń bì náà, àgbẹ̀ ni wá, ìta fi jágbẹ́kọ̀yà nìyẹn. Àwọn ẹlòmíà máa béèrè pé Àgbẹ̀kọ̀yà ti iṣẹ́ tí ẹ ń dáko, àwa náà lóko, a lè fowó ṣe kó jẹ́ mechanized farming, ṣùgbọ́n à ń dáko torí ayé ti lajú, à ń dáko. Now, ẹ ṣiṣẹ́ yìí, ẹ ṣe takuntakun, ó wá di pé àwọn abẹ̀yìnbẹbọjẹ́ wọ́n dàbí ọgbọ́n, àmọ́ ìmọ̀ràn wọn ò ṣẹ lórí yín. Ó fẹ́ ṣẹ ni kò ṣẹ. Àdúpẹ́ fọlọ́run. Nítorí ìdí èyí ni mo ṣe fún yín ní commendation yìí. Àárí yín pẹ́.
Àṣẹ.
Àárí yín pẹ́.
Àṣẹ.
Àárí yín pẹ́ o.
Àṣẹ.
Èyí tẹ́ ẹ ti ṣe tẹ́lẹ̀ kò ní parun.
Àṣẹ.
Èyí tẹ́ ẹ tún máa ṣe á tún ju ti tẹ́lẹ̀ lọ.
Àṣẹ.
Àlékún owó.
Àṣẹ.
Àlékún ọlá.
Àṣẹ.
Àlékún àlàáfíà.
Àṣẹ.
Fún owó baba dami.
Àṣẹ wà, àṣẹ wà, àṣẹ wà.
Now, lórí wíwá wa síbí lẹ́nìí, gẹ́gẹ́ bí secretary ṣe sọ, Àgbẹ̀kọ̀yà pọ̀ lóòótọ́, àmọ́ Àgbẹ̀kọ̀yà Peace Movement of Nigeria ó níṣẹ́ kan gbòógì tá a gbé dání tó lè jẹ́ pé òun gangan náà ló jẹ́ ẹ̀yin náà lógún. Kí ni iṣẹ́ yìí? Torí iṣẹ́ yìí tó jẹ́ number one mandate Àgbẹ̀kọ̀yà Peace Movement, òun ni láti safeguard life àti property àwọn àgbẹ̀ lórí oko, kíyà má jẹ wọ́n, kọ́ lè lọ sóko láì ní pé inú fo àyàfo, kéèyàn kankan má kidnap wọn, kọ́ má dẹran ko, kọ́ má dẹran jẹ oko wọn, kọ́ má bà nǹkan wọn jẹ́. Ìyẹn ló máa mú kóúnjẹ pọ̀ nínú ìlú. Òun gangan ni gbòógì iṣẹ́ wa. Kọ́ má rape wọn lọ́nà oko, òun gangan ni gbòógì iṣẹ́ wa. Ẹlẹ́ẹ̀kejì náà ni ká tún protect àwọn tí à ń protect lórí oko, ká tún protect wọn láàrin ìgboro.
Àwọn tí gbé arìnrìn àjò.
Àwọn tó jáde àjò, ká tún protect wọn. So nítorí ìdí èyí, àwa tajà Àgbẹ̀kọ̀yà Peace Movement of Nigeria, a mú iṣẹ́ yìí, a mú lọ́kùnkúndùn, òun la dẹ̀ dúró lé lórí l'Ógùn State. Àmì ò lè sọ ní other state o, kọ́ máa ní Fúlàní ṣe báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí. Àwa ní strategy l'Ógùn State. Strategy yìí, tẹ́yìn àsìkò bá gbà mí láyè, à sọ díẹ̀ nú ẹ̀. Strategy yìí òun là ń lò tàdẹ̀ fi ń rọ́nà lọ. Àwa ò ṣe Àgbẹ̀kọ̀yà tó ń sá fọ́lọ́pàá. Àwa ì sá fọ́lọ́pàá o, à ń compliment iṣẹ́ ọlọ́pàá ni.
Láti fún ìjọba ń support.
Láti fún wọn ní support. Lára àwọn nǹkan tí àwa ń ṣe nìyẹn. A sì ṣàgbẹ́kọ̀yà oníjàgídíjàgan. Peace, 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 peace ni tiwa. Ìdí nìyẹn tẹ́ bá wo logo wa sà, green yìí, agriculture ló dúró fún. Red tó wà láàrin ẹ̀, tó bá bá mi jà máa bẹ́ẹ̀ jà. Yellow yìí, peace ni. Ìdí nìyẹn tó.
Rò wá, a máa ń lọ jẹ́jẹ́, àdẹ̀ ń fa wàhálà. Àmọ́ kíyà má jẹ àwọn àgbẹ̀ lórí oko, tó jẹ́ first cause ìjà tẹ́ kọ́kọ́ jà ní Nàìjíríà yìí, òun náà ni first mandate Àgbẹ̀kọ̀yà Peace Movement. Inú mi dẹ̀ dùn pé èèyàn bí irú yín ló kọ́kọ́ gbégbèsè yìí. Kò sí pé àwọn tó lè gbégbèsè yìí wà, kò sí pé wọ́n sí wọ́n wà, àmọ́ nǹkan tó máa jẹ kò jẹ́ kán gbọ́n, nǹkan tó máa jẹ ò jẹ́ kán gbọ́n. Kọ́ pọ̀ káàkiri, kọ́ kó mọ́tò káàkiri, kọ́ lùlù káàkiri, òun ni concern wọn. Àmọ́ Ọlọ́run ní kí ti yín rí bẹ́ẹ̀. Mo bá yín dúpẹ́ fọlọ́run.
Olúwa ṣeun.
Mo bá yín dúpẹ́ fọlọ́run.
Olúwa ṣeun.
Mo bá yín dúpẹ́ fọlọ́run.
Olúwa ṣeun.
Àwọn onílẹ̀ wọ́n ti ń dúró tì yín, wọ́n ò ní fi yín lẹ̀ ńgbà kan.
Àṣẹ wà, àṣẹ wà, àṣẹ wà.
Wọ́n ti ń dúró tì yín, wọ́n ò ní fi yín sílẹ̀ ńgbà kan. Lára àwọn nǹkan tí à ń ṣe nínú ìlú wa nínú Ogun State, ó ṣokùnfà kí ẹni tó fi ṣe commissioner of police tó bá fẹ́ jáde kó máa pè é pé Àgbẹ̀kọ̀yà ọ̀yá, ẹ̀ka lọ. Àgbẹ̀kọ̀yà, ẹ̀ka lọ.
Àti DSS.
DSS náà wọ́n ń pè wá.
Mo wà wí àbọ̀.
Àgbẹ̀kọ̀yà, ẹ̀ka lọ. Kò síbi tí agbófinró lọ ní Ogun State tó sì jẹ́ jurisdiction wa tó kì í pè wá. Àdèmá wà ń bẹ̀.
Mo jẹ́rìí.
Àmá wà ń bẹ̀. So nítorí ìdí èyí, a ní láti ṣe kí ni, a ní láti align ara wa mọ́ yín, torí n tẹ́ ń ṣe òun náà làwa náà mú lọ́kùnkúndùn tá à ń ṣe. Ìyà ò dẹ̀ gbọ́dọ̀ jẹ́ àgbẹ̀. Tí ìyà bá jẹ́ àgbẹ̀, ebi á pa wá.
Bẹ́ẹ̀ni, bí àpárá mi.
Ebi á paráàlú. Lọ́wọ́lọ́wọ́ báyìí nísìn l'Ógùn State, problem wà ní Nàìjíríà. Problem wo ló wà? Àgbẹ̀ ò lè lọ sóko láti lọ dáko.
Tí ò lè kó rí bẹ́ẹ̀.
Tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Solution ti wá dé báyìí. Solution ti dé láti pàṣẹ yín. Ọlọ́run lò yín fúnlu Nàìjíríà ni tí ò yá wọn kan.
Pàtẹ́wọ́.
Wọ́n rò pé olóyè Sunday Igboho ń kọ́ o, tẹnu ẹ̀ ló ń wá, tẹnu ẹ̀ ló ń bá káàkiri, láì mọ̀ pé àgbà ti lómi ńlẹ̀ kójò tó dé. Àmúyàn ò ní fọ́.
Àṣẹ.
Kòkò ní ẹ̀ ní dapẹ̀rẹ̀.
Àṣẹ.
Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí.
Àṣẹ wà.
Kí n kàn ṣàlàyé níwọ̀nba bá ṣe ń ṣe l'Ógùn State tíjà òfin sí láàárín àgbẹ̀ àti Fúlàní. Strategy táwa ń lò l'Ógùn State ni tí mo dẹ̀ believe pé strategy ó máa work ní gbogbo other state ní south western part of Nigeria. Kí ni strategy? Ni pé tí Fúlàní bá dẹran jókòó.
Ẹ ní ká pa yẹn mọ́.
Okay sir, yes sir. Now ṣe rí gbogbo nǹkan tí à ń sọ yìí, ìfọwọ́sowọ́pọ̀ láàárín Àgbẹ̀kọ̀yà, torí mo mọ̀ pé yín náà fúnra yín Àgbẹ̀kọ̀yà ní.
Lóò.
Mo lè fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi dúpẹ́ lọ́wọ́ yín, olóyè, torí mo lè fi gbogbo ẹnu sọ, ìta gbangba la wà yìí, media ń gbé.
Jagunmadé in general.
70% àwọn tó wà ní Àgbẹ̀kọ̀yà lẹ́ni ipasẹ̀ yín náà ni. Ẹ̀yin lọ́lọ́run lò fún ẹ bóyá ẹ lọ darapọ̀ mẹ́gbẹ́ kan, àmọ́ ẹ má ṣe ẹgbẹ́ kankan, Àgbẹ̀kọ̀yà ni kẹ́ lọ.
Torí mo rí pé ibẹ̀ ni ààbò wà fún wọn. Nígbà tí wàhálà pọ̀, tí Buhari bẹ̀rẹ̀ sí dà wá láàmú pé kọ́ ọmọ ọlọ́pàá ọmọ mú wa, kí DSS ọmọ mú wa, mo ní gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ tèmi, ẹ lọ kó sábẹ́ Àgbẹ̀kọ̀yà. Àwọn ní ẹgbẹ́ tí wọ́n ní àlàáfíà lọ́wọ́, tí wọ́n dẹ̀ rẹ́, tí wọ́n nífẹ̀ẹ́ ọmọ Yorùbá, tí wọ́n dẹ̀ mọ nǹkan tí wọ́n ṣe, tí wọ́n sì ń jẹkújẹ. Mo fi sọ fún púpọ̀ nínú tó kó meeting yẹn, mo pe àwọn èèyàn kọ̀ọ̀kan, ìsọ̀rí kọ̀ọ̀kan kọ̀ọ̀kan pé ẹ lọ sí meeting yẹn lè wọ́n wà mẹ́jọ yẹn. Mo ní ẹ lọ sí meeting pẹ̀lú àwọn ọmọ wa lé pé ẹ lọ kó sábẹ́, ẹ lọ dára má Àgbẹ̀kọ̀yà pátápátá, everybody, àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Àgbẹ̀kọ̀yà òun náà ló wá dé yìí, ló wá bá yín. Àwọn tẹ bá sọ̀rọ̀ ń jọ́ sí wọn ò já o, wọ́n gbọ́ ń tẹ wí lára wọn ni. Akóredé, àwa la dé yìí, púpọ̀ nù wa la dé yìí. Mo fi àsìkò yìí, mo fi dúpẹ́ lọ́wọ́ yín pé Ọlọ́run lò yín fún ọ̀pọ̀ èèyàn Láti darapọ̀ mẹ́gbẹ́ tó lálàáfíà, tí ò ń ṣẹgbẹ́ jàgídíjàgan, kò ń ṣẹgbẹ́ oníwàhálà, àyífa wàhálà, à ń tọ́jà jẹ́jẹ́ wa là ń lọ.
Àgbẹ̀kọ̀yà kí báyẹn jẹ́.
Àgbẹ̀kọ̀yà ọ̀dẹ̀ kì í báyàn jẹ́.
Ẹ̀ẹ́dẹ̀ lọ́mọ Àgbẹ̀kọ̀yà lórí íńtánẹ́ẹ̀tì kọ́mọ sí wọ́nra wọ́nra.
Bẹ́ẹ̀ ni. So mo fi àsìkò yìí, mo fi dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí.
Ọpẹ́ ní fọ́lọ́run.
Mo dúpẹ́ fún yín.
Ọpẹ́ ní fọ́lọ́run.
Mo dúpẹ́ fún yín. Bá ṣe wá bá yín, inú wa dùn. Ìdùnnú àtayọ̀ tá a fi bá yín, tá a bá kúrò ń bí, ìdùnnú àtayọ̀ náà á wà pẹ̀lú yín.
Àmín.
Àwa náà a fẹ́ máa lọ ilé wa. Ọlọ́run á pànà mọ́ fún wa.
Àṣẹ wà.
Ijó abíjó fún gbogbo wa.
Àṣẹ.
Ayọ̀ abáyọ̀ fún wa.
Àṣẹ.
Porogodo ayé kò ní lù fẹ́yàn kankan nù.
Àṣẹ.
Ó tán lẹ́nu báyìí, ó kùn kùn.
Sí bàbá, ẹ pàtẹ́wọ́. Ẹ jẹ́ n dúró. Nígbà tó jókòó, no, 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 no.
Ẹ jẹ́ kán Ẹ jókòó.
Jókòó látàárọ̀.
Ẹ̀yin ẹ jókòó, ẹ̀yin ẹ jókòó.
A dúpẹ́ fọ́lọ́run. Ẹ jẹ́ ká dúpẹ́ fọ́lọ́run. Ọba tó dá wa sí. Torí gbogbo agbára láyé àti lọ́run, Ọlọ́run ló ní lọ́dọ̀. Gbogbo wọn lóògùn mọ́ nígbà yẹn, Ọlọ́run ló ní lọ́dọ̀. Oníjọ́ tó wá ká mi mọ́nú ilé, ó jagbára mi lọ. Ṣùgbọ́n ẹni tí Ọlọ́run bá pamọ́, ẹ̀dá ò lè mú síta. Ẹni tọ́lọ́run bá gbéga, ẹ̀dá ò lè rẹ̀. Ẹni tọ́lọ́run bá pa, ẹ̀dá ò lè pa. Níjọ́ tí ọjọ́ kú ẹ̀dá bá pé, lẹ̀dá mọ́ ń kú. Bẹ́ẹ̀ lóògùn, irú ògùn onírú àìní. Àwọn bàbá wa tó ń lóògùn ju àwọn dànù ayé nígbà tọ́jọ́ kú wọn pé. So fi hàn yí pé kì í ṣe pé ògùn ló yọ mí bí ń jọ yẹn. Àìpé ọjọ́ kú ló yọ mí. Tó jẹ́ àkọọ́lẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run. Ògùn dúró láyé ọ̀tọ̀. Bàbá mi kẹ́mẹ́ tó ń pè ní Àmọ̀sá ọmọ Aládìkún. Ó lóògùn bí sẹ̀pọ̀nà. Wọ́n ń pè kẹ́ ní Adé ọmọ Aládìkún. Àwọn ọmọ Aládìkún tó jẹ́ bàbá àwọn fámìlì mi jọ máa ń wo kíní wọn sọ fún tọ̀mọ̀. Tó bá ó ní ọ̀pá kẹtí mo fi tẹ̀lé, wọ́n sin ọ̀pá yẹn ní oríṣiríṣi ìlẹ̀kẹ̀. Ṣàngó Ọ̀tà ló ń gbé. Ọpẹ́ ní Ọ̀tà tó gbọ́ èdè Ògùn State, ó gbọ́ gan. Ó gbẹ́, ó bímọ síbẹ̀, gbogbo àwọn ọmọ tó bí láyé ibẹ̀ ló bí wọn sí. Láwọn tó ti jẹ́ gbọ̀n fèmí. Tó bá wá wálé, tá a bá ń sọdún eégún Aládìkún, tó bá dúró báyìí, yóò ní èmi Adé ọmọ Aládìkún. Tó bá mú ọ̀pá yẹn, tó bá fi kẹ́ni, tó bá nẹ̀ sí sánmà, yóò sọ tí ó ṣẹlẹ̀ lọ́la fún yín.
Kábíyèsí lọ.
Ìjọ tọ́jọ́ kú rẹ̀ pé kú. Bàbá mi Sàǹsí Àjàó, ọmọ adé ọmọ kò sọmọ náà. Yóò ní Àdìsá máa ní bá mi, tó bá rẹ̀ tó lóògùn ju bàbá rẹ̀ lọ pè mí. Ìjọ tọ́jọ́ kú rẹ̀ pé kú. Òun ló wà máa ń fún mi ní àṣà yẹn pé tí ọjọ́ kú ẹ̀dá bá pélé ẹ̀dá máa ń kú. Ọlọ́run ní pa á lójijì.
Àṣẹ wà, wà, wà.
Ẹ̀sùn àti bá rẹ̀yìn Àgbẹ̀kọ̀yà, ara mi ọ̀dẹ̀ mọ́ yá.
Kábíyèsí Ọlọ́run.
Torí ẹ̀ ní iyèméjì sí yàn, ẹ̀ẹ́dẹ̀ dalẹ̀ yàn, ẹ̀ẹ́dẹ̀ ilẹ̀ yìí lára. Ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà lára.
Àtẹ́wọ́ fún Àgbẹ̀kọ̀yà.
Wà, wà.
Ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà tí mo ti dà ní ẹnu ìdààmúdé gan, yóò ti fẹ́ tó bá ta wọn. Ní section by section, section by section. Ó fi hàn mí pé Àgbẹ̀kọ̀yà lára. Wọ́n gba oríṣiríṣi ẹgbẹ́ lálejò, bọ̀tẹ̀ yẹn Àgbẹ̀kọ̀yà kàṣẹ ara.
Àtẹ́wọ́.
Àtẹ́wọ́ Àgbẹ̀kọ̀yà. Àtẹ́wọ́ Àgbẹ̀kọ̀yà. Mẹ́ta.
Bàbá tó wọ́n
Tológun.
Àwọn ọmọ ìrọ̀ kan wọn pé ìyà gbọ́dọ̀ jẹ Yorùbá, pàápàá jùlọ àwọn àgbẹ̀ tá a tó pé àwọn àgbẹ̀ ni wọ́n ń ṣètò jíjẹ mímu fáwa tí bíbẹ̀ kọ́ jẹ Fúlàní lámọ̀ jẹ. Wọ́n sì ti pa wá tán. Èmi ó gún ọ̀dà. So fún díẹ̀ yìí, inú mi dùn púpọ̀ gan. Inú mi dùn gan. Inú mi dùn gan. Ká dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá Bọ́lá Ahmed Tinubu. Bàbá dáadáa. Gbogbo àwọn bàbá wa Olúgbọ́n, gbogbo ọba pátápátá lọ́lọ́ba. Tó bá lóun ọ̀gbà, kí la fẹ́ sọ?
Kò sí o.
Kò sí.
Kò ságbára la fẹ́ sà.
Bàbá mi Olúbàdàn ní Sunday mọ̀ ní bàbá mi, á lọ bá Bọ́lá, á lọ rí ààrẹ, á sọ̀rọ̀ rẹ fún, á sì mọ̀ pé Yorùbá ni yọ gbọ́, tọ́rọ̀ ò ṣe nǹkan kan. Wọ́n wá dọ́dọ̀ ààrẹ, ó dọ́dọ̀ bàbá Bọ́lá Ahmed Tinubu, ọlọ́mọ wa ní nà ó ṣe nǹkan kan, kí ló ṣe? Ẹ fi sílẹ̀, jẹ́ kó máa bọ̀ lé. Àwọn bàbá mi bẹ̀rẹ̀ sí pè mí pé mo bọ̀ lé, bàbá rẹ̀ ní kọ́ mọ́. Ṣé mo pé ẹni tó bá nífẹ̀ẹ́ mi gbọ́dọ̀ nífẹ̀ẹ́ bàbá Tinubu? Ọdún 8 ni ó ṣe.
Tí ó pè.
Tí ó pè.
Àṣẹ́gun. Àṣẹ. Àṣẹ onílẹ̀.
Ọdún 8 ni bàbá Tinubu ó lò.
Àṣẹ wà.
Ó fi ń dá wa lójú pé kó tó parí ọdún 8 yẹn, àlàáfíà ó ti jọba ńlẹ̀ Yorùbá.
Àṣẹ.
Ní ìgbésẹ̀.
Security tí bàbá Tinubu ń gbé fúnlẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́, ó lè jẹ́ pé àwa ọmọ rẹ̀ náà láṣẹ. Kí bàbá tó parí ọdún 8, mo fi Ọlọ́run búra fún yín pé àwọn àgbẹ̀ ọmọ loko bí wọ́n ṣe ń loko lánàá. Ìfọwọ́sowọ́pọ̀ gbogbo ẹ̀yin Àgbẹ̀kọ̀yà àti gbogbo security ilẹ̀ Yorùbá pátápátá. Pàápàá jùlọ ẹ̀yin Àgbẹ̀kọ̀yà tẹ́ mòjé yẹn, òjé yẹn mọ́ ní kọ́gà pamọ́ lẹ́ẹ̀kan yẹn. Nígbà tí ó bá fi tóbi jọ́ mélòó kan sí, àwọn tó jẹ́ ọ̀gá ọ̀gá wa, àjọṣepàdé pọ̀ bá ṣe fẹ́ sí, torí ó ti wà ńlẹ̀. Àwọn bàbá wa ti ṣètò, ààrẹ sì ti tẹ́wọ́ gbà pé àwọn ọmọ wa náà ni wọ́n lè mójútó
ilẹ̀ wa.
Ọba tó ní mí, òun lọ́ba tí sàdéhùn tí mo ṣẹ, ṣùgbọ́n ṣe mọ̀ pé nǹkan tí mo ń sọ, nǹkan tí mo rí ni tí mo lè fàpẹẹrẹ hàn ọ̀gá mi láwọn nìkan táwọn ní orí pé òótọ́ ni mo sọ. Ó ti wà ńlẹ̀, ètò sì tó, ṣùgbọ́n bí wọ́n ṣe bá wa ṣe àti Nàìjíríà tí wọ́n fi tì ń dì tá a fi ra gbogbo nǹkan tí a fi ṣètò tí gbogbo fi lè wà bó ṣe yẹ kó wà ìyẹn ni wọ́n debate. So pẹ̀lú ògo Ọlọ́run, ẹja ṣera wa lọ́kàn, ká mọ̀ dalẹ̀ àwọn tó jẹ́ ọ̀gá wa, torí pé àwa tí a sọ pé wọ́n ń rape àwọn ìyá wa, wọn ò jẹ́ káwọn bàbá wọn lóko, wọn ò jẹ́ wọ́n ṣe gbá. Tí a bá bẹ̀rẹ̀ sí ètò àti mójútó nǹkan yẹn, a gbọ́dọ̀ jẹ́ kí ìgbọ́ra ẹni yé wà débi pé a gbọ́dọ̀ ṣèbàjẹ́, a gbọ́dọ̀ dójú ti àwọn bàbá yẹn, a gbọ́dọ̀ dójú ti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, a dẹ̀ gbọ́dọ̀ dójú ti gbogbo ọba ilẹ̀ Yorùbá pátápátá. Ọ̀rọ̀ mi yọ kọjọ mọ́ yé wa. A gbọ́dọ̀ fi gbèsè yẹn ṣèbà tí ọ̀dà òsùn tọ́kàn wá pẹ̀lú ọkọ àtìyàwó ń jà. Àníjà àti àtàkì ọlọ́pàá, òsùn tọ́kàn wá pẹ̀lú ọlọ́pàá ń ṣe tiẹ̀ títì. A gbọ́dọ̀ àtàkì ọlọ́pàá, a gbọ́dọ̀ àtàkì DSS, a gbọ́dọ̀ àtàkì sọ́jà, torí pé àwọn náà ni wọ́n máa fọ́ tì wá lẹ́yìn láti ṣàṣeyọrí lórí ìgbésẹ̀ tán bá ní ká gbé lórí security wa. Ọ̀dọ́ àwọn bàbá wa ní ajá àsín lọ́mọ ehoro, àwa la mọ́nú gbó wa, àwa la máa ṣáájú, àwa la sọ fáwọn sọ́jà àti ọlọ́pàá àti DSS tó yẹ ká lọ. Àwọn terrorist tó ń pa àwọn bàbá wa rè, àwọn terrorist tó ń jí wa gbére, àwọn terrorist ò jẹ́ ká lóko rè, àwa la máa jẹ́ alámí fún wọn ní ìfọwọ́sowọ́pọ̀ ìjọba pẹ̀lú bàbá Bọ́lá Ahmed Tinubu. So ẹni tó bá ní kí bàbá Tinubu ọmọ ọdún 8, so pẹ̀lú ìgbésẹ̀ tí bàbá Tinubu ń gbé yìí fún àlàáfíà wa ọmọ Yorùbá, ẹni tó bá ní kó mọ̀ láṣeyọrí ní òní láṣeyọrí. Gbogbo ẹni tó bá ní bàbá Tinubu ọmọ láṣeyọrí kò ní láṣeyọrí. Bàbá mi ní ẹni tó wẹjú lẹ́rù ń bà. Èmi ni mo rí àpẹẹrẹ gbé àwọn tí àwọn bàbá Olúgbọ́n gbé débẹ̀, tí mo sì gán ní tí ń tẹ̀ fìdí ẹ̀ hàn ga, tí mo rí pé bàbá Tinubu nífẹ̀ẹ́ Yorùbá tó pọ̀. Kálukú lè sọ ohun tó bá wù, ọjọ́ kú lọ́jọ́ ìsinmi. Gẹ́gẹ́ bí n tó ga sọ lẹ́ẹ̀kan, àwọn mi ní ohun tí gbòó jẹ ní wá, ẹni tó ní ohun tí ń jẹ ní wá tí ò tó bá tẹ̀sẹ̀. Ọdẹ tó lójú ogun, onígbà tó ń dogun, ó lóun pa kúkúrú, òun pa gígùn, òun ṣe gbá bó sì délé, ó sì mú ọmọ adìẹ mẹ́fọ́ sí tẹ̀ pa bójú wo tiẹ̀ tó togun. Èèyàn mẹ́ta kan dẹ̀ ń bẹ tó pé tí máa ń purọ́ àlè já, tí wọ́n máa ń purọ́ àlè já wọn. Talẹ́ ní àkọ́kọ́?
Aláboyún.
Arúgbó. Bàbá gbà. Tí arúgbó bá sọ yìí pé, "Ah, ẹ̀yin ọmọ wọ̀nyí, kí lẹ̀yin mọ̀ láyé ìgbà kan tí àwọn Fúlàní yẹn bá ń bọ̀, àmọ́ fàtẹ́kùn sọ àwọn ò tí darí gbà wọn pé àlejá."
Àlejá bàbá.
Ẹnì kejì, aláboyún. God bless you. Tí aláboyún bá ṣe ṣe bá ní kí ló ṣe ọmọ mi, ọmọ tí àwọn ọmọ mi nígbà táwọn ò sí nù ẹ̀, àlejá.
Bẹ́ẹ̀ni.
Lálẹ́ ní kẹta.
Àlejò.
Àlejò ní tí àlejò bá ní wọ́n bá ní a òjò ọ̀rọ̀ ń bì ní kí ló dé, òjò tí ń rọ̀ ní Abẹ́òkúta lọ́wọ́lọ́wọ́, ó lè hú pọ̀lẹ̀, àwọn òsì lábẹ́òkúta, òní ń bọ̀ láti Abẹ́òkúta, àlejò. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ àwa ọ̀dọ́, àwa la mọ bí tí nǹkan yẹn ti ń ṣẹlẹ̀, àwọn ò lè já wa, torí àwa làwọn, àwa la wà alájẹ Yorùbá là ń gbé mbẹ̀, àwa làwọn bàbá wa ń dáko, làwọn mọ́mì wa ń loko mbẹ̀ yẹn, àwa ni wọ́n, àwọn family wa náà ń rape, àwa la mọ̀ wọ́n, àwọn yẹn ò mọ̀ wọ́n. Sọ́jà tó wá láti Kaduna, tó wá láti Màdúgùrí, ó lè mọ̀ wọ́n, àwa làwa mọ̀ wọ́n, àwa la fẹ́ ṣáájú. Ẹ̀yin tẹ̀lé wa, ẹ fà wálẹ̀ pẹ̀lú wọn, àdẹ̀ ní sàṣetì, àdẹ̀jọ láṣepẹ́. Àlùbáríkà ọba tó ní wá, àlùbáríkà gbogbo àwọn bàbá Tinubu, àwọn ọba Yorùbá tí wọ́n láwọn ti ṣetán láti dúró tì wá. So tí a bá dẹ̀ ń ṣètò yẹn, Mímọ̀ pé àwọn bàbá yẹn wọ́n yàtọ̀ fún pé state government àbí federal government ló ti wà, àwọn state wa, governor náà ò dó ti wà láti lè mọ ṣètò, because a lè mọ wọgbó kiri ká fọmọ fìyàwó lẹ̀ kọ́mọ sí ètò gbọ́dọ̀ wà ń bẹ̀. Bí tí mo wá ń lọ, ẹni tó wá ní egun tí gbòó jẹ ní wá àgbàlá kan rè.
Tí ìṣẹ́yọ kan tó pọ̀.
Ìkẹlẹ wa yìí, èyí tí wọ́n wá bàjẹ́ rè. 2014 mo débi ni mo kọ́ ilé yìí. Kí n tó kọ́lé yìí ni mo ti ra ọ̀pọ̀lọpọ̀ mọ́tò. Ìgbà tí mo kó dé, mo wá bẹ̀rẹ̀ sí change àwọn mọ́tò. Àwọn mọ́tò kan bẹ́ẹ̀ tó pé 2019, 2019 mo rà á, tó jẹ́ 2019 mo lè tuntun mo rà nǹkan mi títí jẹ́ Yorùbá ni. Ṣé olùsìn lórí ẹ̀ bẹ́ẹ̀? Nígbà tá a rẹ̀ bẹ̀rẹ̀ struggle Yorùbá Nation, kò sẹ́ni tó lé ní mo gba kọ́bọ̀ lọ́wọ́. Tí n bá pé ní group wa bí nígbà náà, wọ́n tó wá bọ́ọ̀sì mi mọ́lé, mo máa ń fún kálukú ní owó tí wọ́n fi múra ẹ̀bàrà nǹkan níbi tá à ń lọ ẹnì sọ níbẹ̀ ń dẹ̀ fúlù gbogbo táǹkì epo pẹ̀lú owó mi.
Àtẹ́wọ́.
Okay, now wọ́n wá ní Sunday Igboho dé, kò sí Yorùbá Nation mọ́, join olóṣèlú àbí? Àwọn property tí mo kó jọ káàkiri yẹn, ara ta ni mo ti rí? Ara olóṣèlú ni, ara olóṣèlú ni. Gbogbo tí mo nínú ayé yìí, ọ̀dọ̀ àwọn olóṣèlú mo ti rí. So now, ngbà tí àwọn olóṣèlú yẹn wá ń ṣe dáadáa, tí mo wà pẹ̀lú wọn, ètò ń lọ tí ngbà tí mo dẹ̀rí wọ́n fẹ́ mọ tí Buhari dé tó fẹ́ mọ járáǹkì Yorùbá, mo ní wá ń bí o lè wá jókòó sí Àbújá ń lu Fúlàní rẹ, kò ní kí Fúlàní mọ pa àwọn family mi. Tó bá yẹ pé èèyàn lọ fẹ́ ṣe, tó fẹ́ ṣe déédéé, ká pín Nàìjíríà lọ. Ohun tí mò ń jẹ lọ́dọ̀ yìí mi ò jẹ mọ́.
Àmọ́ kọ́lé ojú.
Ẹ́.